Ẹ kú ọ̀lẹ́ o. Èyí ni ìròyìn àgbáyé tó ń dé sétí ìgbọ́yín láti kàn ní BGI TV. Adéolú Damilọ́lá Josephs lóníròyìn. Ṣáájú kí ẹ tó gbọ́ ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ àwọn obìnrin àti àwọn ọmọdé ń tẹ̀lé ọ. Àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ti ìgbáyégbádùn àwọn aráàlú, ti na ìka àléébù sí Màlámí lórí ọ̀rọ̀ wípé ó ń ṣe àyídáyidà lórí kíkọrí aláṣẹ Muhammadu Buhari sígbó. Ẹ má fi ohun kankan tẹ̀lé ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ lórí ọ̀rọ̀ àárín èmi àti Muhammadu Buhari, Peter Obi ló gbé yẹn náà jáde. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn tí wọ́n ju 1,000 lọ àwọn ọmọ orílẹ̀-èdè ní apá ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù ni wọ́n ti kó kúrò nínú ìjàgùdù tó ń wáyé lórílẹ̀-èdè Sudan. Lábẹ́ ìròyìn eré ìdárayá, Odion Jude Ighalo, atamátàsí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ti ń yọ̀ nígbà tó jẹ́ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù rẹ̀ Al Hilal wọ́n ti ń súnmọ́ ìpele eléyìí tí ó kángun sí àṣekágbá, ìyẹn nínú ìdíje Saudi Cup Final ní ọdún yìí. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀kan lára àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tó tún ti fìgbà kan rí jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ ìròyìn, àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Niger, Jonathan Vatsa, ló ti ń sọ ọ̀rọ̀ kò bákùn pé sí aláṣẹ Muhammadu Buhari. Èyí wáyé kété lẹ́yìn tí aláṣẹ Muhammadu Buhari ti ń bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn aráàlú. Vatsa sọ wípé kò lè ṣeé ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti dáríjì aláṣẹ Muhammadu Buhari yányán pẹ̀lú ohun tí ìṣèjọba rẹ̀ tó ti mú dé sórí àwọn ènìyàn. Vatsa sọ̀rọ̀ ọ̀hún kété lẹ́yìn tí aláṣẹ Muhammadu Buhari ti gba àwọn ènìyàn lálejò nílé iṣẹ́ rẹ̀ tó ń bẹ ní ìlú Àbújá, ìyẹn ní ọjọ́ Ẹtì Friday, níbi tó ti ń sọ wípé gbogbo ẹnikẹ́ni tó bá ti ronú pé òun ti tàbùkù tàbí òun ti ṣe ìpalára fún wọn, kí wọ́n dáríjì òun. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, Vatsa ń sọ̀rọ̀ ní ìlú Minna tí í ṣe olúùlú ìpínlẹ̀ Niger, níbi tó ti ń sọ wípé gbogbo àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí aláṣẹ Muhammadu Buhari ti gbé, ó ti sọ àìlóǹkà mílíọ̀nù àwọn ènìyàn di aláìṣiṣẹ́ mọ́, ó sọ àwọn míì di èrò inú kòtò, bẹ́ẹ̀ ló sọ àwọn míì di òṣì paraku. Pẹ̀lú eléyìí, ó wá sọ wípé nínú ìtàn orílẹ̀-èdè wa Nàìjíríà, kò tíì sí ìṣèjọba èyí tó burú tó ti aláṣẹ Muhammadu Buhari. Fún ìdí èyí, bíbẹ̀ fún ìrawọ́ ẹ̀bẹ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀ látọwọ́ àwọn aráàlú kò lè tán ìṣòro, nítorí àwọn tí wọ́n ti kú, ẹ̀jẹ̀ wọn yóò máa tẹ̀lé aláṣẹ Muhammadu Buhari káàkiri nínú ìgbésí ayé rẹ̀. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn aráàlú, àjọ tó ń rí sí ọ̀rọ̀ agbègbè àti ìdàgbàsókè àwọn agbègbè, àwọn méjèèjì ti pawọ́pọ̀ láti nàka àléébù sí ẹni tí í ṣe amòfin àgbà àti alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Abubakar Malami, fún kíkọ orí aláṣẹ Muhammadu Buhari sígbó lórí àwọn ohun tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ètò fún iléeṣẹ́ iléepo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tó sì ń lé àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ọkàn láti wá da iṣẹ́ sílẹ̀ lẹ́ka ètò rọ̀bì lórílẹ̀‐èdè yìí dànù sínú igbó. Nínú lẹ́tà tí àjọ HEDA tí wọ́n fi ránṣẹ́ sí aláṣẹ Muhammadu Buhari lọ́jọ́ ajé Monday, èyí tí alága wọn Ọlánrewájú Sùrájù tó buwọ́lù, níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé àwọn nàka àléébù, wọ́n sì ń pe Malami níjà fún kíkọ orí aláṣẹ Muhammadu Buhari kúrò lórí àwọn nǹkan tó yẹ kó ṣe, tó sì ti ṣe okùnfà kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó pàdánù owó tùlùtùlù. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní alákòóso náà ó ti ṣe ìmàdàrú nínú bí ó ṣe ń tọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà sọ́nà, pàápàá jùlọ nínú bí aláṣẹ Muhammadu Buhari bó ṣe ń ṣe àwọn iṣẹ́ àyànfúnni rẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ lórílẹ̀-èdè yìí láì bọ̀wọ̀ fún ohun tó yẹ kó ṣe gan gẹ́gẹ́ bí alákòóso fún ètò ìdájọ́ àti amòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú lẹ́tà náà tí wọ́n sọ ni wọ́n ti fa díẹ̀ jáde lára àwọn ìgbésẹ̀ tí Malami hù eléyìí tí ò bá òfin mu, lébi pé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wọn ò láǹfààní láti lè fọwọ́ sọ̀yà lórí àwọn ìdàgbàsókè lẹ́ka ti ètò ìlera àti ti epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà. Adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour nínú ètò òṣèlú àpapọ̀ eléyìí tó wáyé tán lọ́dún 2023 yìí, Peter Obi, ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní ìpínlẹ̀ Anambra láti lè dákúndábọ̀ kọ etí ọ̀gbọ́n sí ìka àléébù tí àwọn ènìyàn láti apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń sọ wípé wọn ò fẹ́ràn rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ sì rèé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jáde, Bashir Ahmed Ó sọ wípé èmi tí mo jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún aláṣẹ Muhammadu Buhari, mo ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ṣáájú lórí ẹni tí í ṣe adíje dupò aláṣẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour, níbi tó ti ń sọ wípé kò fẹ́ràn àwọn tí wọ́n ń bẹ lápá àríwá lórílẹ̀‐èdè yìí rárá. Nítorí ìdí èyí ni wọn ò ṣe ṣàtìlẹ́yìn fún nínú ìpinnu tó ní láti di aláṣẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òbí rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ọ̀hún ní mọ́ṣáláṣí èyí tí ń bẹ ní Onitsha, ìpínlẹ̀ Anambra lọ́jọ́ Sunday, níbi tó ti ń bá wọn ṣe àjọyọ̀ ọdún ìtúnu àwẹ̀ káàkiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá fún àwọn tí wọ́n ń gbé ní ìpínlẹ̀ Anambra. Nígbà náà ń ló fi àwọn ẹ̀bùn oúnjẹ fún àwọn ènìyàn àti owó eléyìí tó ń lọ bí 500,000 náírà, 500,000 naira. Nínú rẹ̀ òun ni Òbí ti ṣàlàyé wípé àbẹ̀wò tí òun wá ṣe yìí ó jẹ́ láti lè sàmì sí àyájọ́ ọdún ìtúnu àwẹ̀ eléyìí tí wọ́n ṣe lọ́dún yìí gẹ́gẹ́ bí òun ti máa ń ṣe. Bẹ́ẹ̀ náà ló tún wá ń ṣe ìlérí wípé òun ó mọ tẹ̀síwájú láti ṣe àtìlẹ́yìn fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, kì í ṣe ní ìpínlẹ̀ Anambra nìkan. Ìdí rèé tó fi wá ń sọ wípé ó tọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà láti mọyì kálukú wọn, kí wọ́n sì wá jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà yóò bọ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń dúnkokò mọ́ wa lórí ti ètò òṣèlú. Ó ní ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní òun, gbogbo ohunkóhun tí òun bá sì ní lọ́kàn lòun máa tẹ̀lé, nítorí pé Idris nígbà kan rí tó ti jẹ́ gómìnà láti apá àríwá lórílẹ̀-èdè wa Nàìjíríà ní ìpínlẹ̀ Kano, èèyàn dáadáa ni. Fún ìdí èyí òun ò ṣe màdàrú tàbí kò ń ṣe kẹ́lẹ́yàmẹ̀yà láàrin ẹ̀sìn tàbí ẹ̀yà. Látàrí ìdí náà ló fi ní òun mọ̀ tẹ̀síwájú láti ṣe ipa tòun fún ìtìlẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ti ètò ẹ̀kọ́, ẹ̀ka ti ètò ìlera àti ẹ̀ka ti ìjọsìn ti kálukú wọn. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìkànìyàn lórílẹ̀-èdè wa Nàìjíríà ti fọnmú lórí ọ̀rọ̀ kan èyí tó jáde láti ẹnu ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn, Sanusi Maigida, níbi tó ti ń sọ wípé lára àwọn òpó tí wọ́n fẹ́ lò fún ètò ìkànìyàn ti ọdún 2023 òfòrí ṣọpọ́n. Maigida sọ̀rọ̀ ọ̀hún látàrí bó ṣe ní ìdí nìyẹn gan tí wọ́n fi ṣe ìsúnsíwájú ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n jẹ́ alámòjútó àti àwọn alákòójọpọ̀ àwọn nọ́mbà ìyẹn tí wọ́n bá ti rí jọ nínú ètò ìkànìyàn àti ìkálé fún ti ọdún 2023. Ẹ̀wẹ̀, ẹni tí í ṣe agbẹnusọ fún àjọ NPC, National Population Commission, Isiaka Yahaya ló ń sọ wípé òfegè pátá òun ni gbogbo ohun tí Maigida tí ó gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ó ṣe ń jáde ní ọjọ́ ajé òní, tó sì wá sọ wípé ojú òpó wọn ó dúró digbí kókókó lára ọ̀tá rẹ̀ sì ń lé o, nítorí kò sí ohunkóhun tí àwọn ó ṣe tó yàtọ̀ sí ọjọ́ tí wọ́n ti yàn kalẹ̀ láti lè jẹ́ kí ètò ìkànìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó wáyé. Yahaya ń tẹ̀síwájú, ó ń sọ fún àwọn aráàlú wípé ọjọ́ náà sì dúró gẹ́gẹ́ bá a ṣe pèlú rẹ̀, yóò sì wá láì ní ìyẹsẹ̀ yíkéyìí. Nítorí ìdí náà ló ṣe ní gbogbo àwọn ilé iṣẹ́ pátápátá àti àwọn onímọ̀ ètò ìjìnlẹ̀ wọ́n ní láti dákun dábọ̀ kí wọ́n gbìyànjú láti ṣe àmójútó gbogbo àwọn nǹkan tó jẹ́ ojú òpó wọn gẹ́gẹ́ bí ètò ààbò èyí tó gbọ́dọ̀ gbókun fún ìtẹ̀síwájú iṣẹ́ kálukú wọn. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ alálàáfíà lójú òfurufú lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí ó sì jẹ́ wípé òun ló gbòòrò jùlọ nínú àwọn pápákọ̀ òfurufú àti iléeṣẹ́ tó ń darí ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí, tí ń fi léde wípé àwọn ti ṣetán o láti lọ kó àwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà dé láti orílẹ̀‐èdè Sudan lọ́fẹ̀ẹ́ lófò láì gba owó kankan lọ́wọ́ ẹnikẹ́ni, pẹ̀lú bí ìjàgùdù ti ṣe ń wáyé ní apá ìlà oòrùn àríwá ilẹ̀ adúláwọ̀ lẹ́nu lọ́lọ́ yìí, níbi tó ti ní ìjàgùdù ń wáyé láàrin àwọn lọ́gàálọ́gàá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́kùn ètò ìṣèjọba wọn, ìyẹn ẹni tí í ṣe adarí wọn tó fipá gbàjọba lẹ́nu àìpẹ́ yìí àti igbákejì rẹ̀ tó ń darí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ wọn. Ẹ rántí wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ojú òfurufú yìí lọ́dún 2019 ọ̀hún ni wọ́n gbìyànjú láti lọ kó àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà dé láti orílẹ̀-èdè South Africa lásìkò ìgbà tí ìkọlù ń wáyé sí àwọn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ń gbé ní orílẹ̀-èdè South Africa, èyí tó sì ń jẹ́ ìdúnkokò mọ́ ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń bẹ níbẹ̀. Ẹ̀wẹ̀, ẹni tí í ṣe alága àjọ náà, Allen Onyema, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn pọn dandan láti lè lọ gbé àwọn ènìyàn wá síbẹ̀. Orílẹ̀-èdè wa Nàìjíríà náà ó ṣeé ṣe kí wọ́n ní èrú sókè láti lọ kó àwọn yòókù nígbà tí àwọn bá sa ipá tiwọn pẹ̀lú wàhálà èyí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sudan. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé mo ní ìfẹ́ ọkàn láti ran orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́, ìyẹn àwọn ènìyàn tí ó jẹ́ wípé wọ́n wà lọ́hùn-ún tí wọ́n sì ń rùn pa nínú ìjàgùdù tó dàbí ààrẹ tí ò lólùṣọ́ àgùntàn.
A ò lè lajú wa sílẹ̀ kí tàlùbọ̀ máa kó wọ́. Nítorí ìdí èyí, a ò ní fi sílẹ̀ fún ìjọba nìkan ṣo láti ṣe ipa tiwọn. Àwa gangan gẹ́gẹ́ bí àjọ alálàáfíà lójú òfurufú, àwa náà ó gbìyànjú láti lọ kó àwọn ènìyàn dé láti orílẹ̀-èdè Sudan. Nítorí ìdí èyí, ó ní àwọn ti ṣetán, àwọn ò ní fi àkókò èyíkéyìí ṣòfò kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kó lè ṣẹlẹ̀ ní wàràǹṣeṣà. Àwọn tí wọ́n bá ti gbé lọ sí orílẹ̀-èdè Kenya àti Uganda àti àwọn apá orílẹ̀-èdè èyíkéyìí, wọ́n ní wọ́n gbìyànjú láti gbé wọn wá padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n lè máa jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí lọ títí ayérayé. Ọba aládé kan ní ìpínlẹ̀ Kogi tí wọ́n jí gbé ń ló ti kú sínú ọgbà àwọn ajínigbé rẹ̀. Àwọn mọ̀lẹ́bí ọba aládé ọ̀hún ni wọ́n fi léde wípé bàbá ti fọwọ́ sùn lélẹ̀ ní ọjọ́ Thursday eléyìí tó kọjá gẹ́ látàrí ìlú ní ìlòkulò èyí tí àwọn ajínigbé rẹ̀ tí wọ́n jẹ́ kó wáyé sí lára. Gẹ́gẹ́ bí àwọn oníròyìn ṣe ń fi múlẹ̀, wọ́n sọ wípé àwọn tí wọ́n jẹ́ ajínigbé kábíyèsí ọ̀hún, òun ni wọ́n ti gbà láti lè gba mílíọ̀nù 2 owó náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ tí àwọn sì ti ṣetán láti lè fún wọn, tí wọ́n ní lẹ́yìn tí wọ́n bá ti san, wọ́n tún mú ọmọbìnrin míì, wọ́n yọ̀ǹda rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Tèmídayọ̀ Ẹlẹ́wà. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jí gbé tí wọ́n sọ wípé wọ́n gbé pa Ọbadọ̀fin nígbà tí wọ́n sọ pé ara bàbá ó ti wá di òjòjò gan. Pẹ̀lú ìdí èyí, wọ́n ní wọ́n bo ojú bàbá àti ọmọbìnrin ọ̀hún tí wọ́n sì gbé wọn lọ sí àwọn apá àbòmíì nínú igbó. Pa Ọbádọ̀fin ọ̀hún ni wọ́n ní ó kú sọ́wọ́ wọn ṣáájú kó tó di pé wọ́n lọ san owó ìtúsílẹ̀ rẹ̀ fún wọn nínú igbó tí wọ́n wà. Nítorí ìdí èyí, ọmọbìnrin ọ̀hún Ẹlẹ́wà ló wá ń sọ wípé ó ṣeé ṣe kí wọ́n ti rí i kó máa rìn káàkiri nínú igbó kó tó di pé àwọn ènìyàn ni wọ́n ràn án lọ́wọ́ tí wọ́n fi gbé e kúrò lágbègbè ibi tó wà. Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ, àwọn fìjìláńtẹ́ lágbègbè ọ̀hún àti àwọn Fúlàní tí wọ́n yọ̀ǹda ara wọn ni wọ́n gbìyànjú láti mú ọmọbìnrin ọ̀hún wálé lágbègbè kan tí wọ́n ń pè ní Ọbájánà ní ibi tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ dúró sí, tí wọ́n sì lọ mú fún wọn ní òwúrọ̀ kùtù ọjọ́ Sátidé. Ní báyìí, lẹ́yìn tí wọ́n ti mú un dọ́dọ̀ wọn, wọ́n ti gbé e lọ sí ilé ìwòsàn láti lọ máa gba ìtọ́jú ìṣègùn. Lẹ́yìn òrẹ́yìn, wọ́n ní wọn ò sọ ohunkóhun lórí iyekíye tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Ọbaládé ọ̀hún tó ti wá rèwàlẹ̀ àṣà ló jẹ́ wípé àwọn ènìyàn tí wọ́n ń bẹ lágbègbè náà àti àwọn ènìyàn tí ó jẹ́ wípé wọ́n gbé ìbọn yìí, wọn ò mọ ibi tí wọ́n ti jáde wá ní ọjọ́ tí wọ́n ń ṣe àjíǹde Jésù Kristi, tí wọ́n sì kó wọn ní agbègbè kan ní agbègbè Kababunu, ìjọba ìbílẹ̀ yẹn, ní nǹkan bíi ọwọ́ aago 11 àṣálẹ́, tí wọ́n ń béèrè owó tó ń lọ bíi 60 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ wọn. Ẹni ọdún 21 kan rèé tí wọ́n sọ wípé ó jí ọ̀kadà gbé ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tó jẹ́ wípé ó ti lọ sí ọgbà àtúnidá àtúnirọ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tó sì ti lọ ń gbatẹ́gùn lágbègbè ibẹ̀ ní ìpínlẹ̀ Ògùn bí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń jáde láti ẹnu àjọ SoSafe, Social Orientation and Safety Corps, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn bí, wọ́n ní àwọn ti mú ẹni ọdún 21 ọ̀hún torúkọ rẹ̀ ń jẹ́ Timothy Sóyègbé, ẹni tó jẹ́ wípé iṣẹ́ rẹ̀ iṣẹ́ abánifẹ́táyà táwọn èèyàn ń pè ní fọ̀gẹ̀, òun ni iṣẹ́ tó ń ṣe. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n ní ọ̀kadà tó gbé ọ̀hún ó jẹ́ ọ̀kadà ẹnìkan tí wọ́n ń pè ní olùkọ́ lágbègbè abúlé tíṣà ní ìjọba ìbílẹ̀ Ìpókíá ní ìpínlẹ̀ Ògùn bí. Ẹni tó jẹ́ alukoro fún àjọ SoSafe, Moruf Yusuf, ń ló jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún léde tó sì ń gbẹnu ọ̀gá àgbà wọn Sọjí Gazalo tó ti sọ wípé Sóyègbé ó ń gbé lágbègbè Ìjọ̀fin ní ìjọba ìbílẹ̀ Ìpókíá. Wọ́n sì ní lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n ti wá gbogbo àwọn ìwádìí nípa rẹ̀ tí wọ́n sì ti rí wípé ẹlẹ́wọ̀n nígbà kan rí ni lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n rí tó ń wa ọ̀kadà káàkiri ní ọwọ́ ààjìn lọ́wọ́ alẹ́. Fún ìdí èyí ní àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò SoSafe ọ̀hún tí wọ́n ń ṣe ìpàráàrò wọn lágbègbè náà lásìkò yìí, èyí tí CSC Abdulkareem Abdulrazak tó léwájú wọn ní ẹ̀ka tí ìdí ìrókò tó ń dá Sóyègbé tí wọ́n dá dúró kó tó di pé wọ́n ṣèwádìí délẹ̀délẹ̀ tí wọ́n sì rí wípé ó jí ọ̀kadà bọ́ksà kan tó ní nọ́mbà ìdánimọ̀ náà DXWLB 46095 tí wọ́n ní ó jí gbé. Lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n ti wá fi ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ní ìlú Eléwéran lábẹ́òkúta ń bì yìí. Àwọn ènìyàn méjì ni wọ́n ti rì mọ́lẹ̀ lóòyẹ̀ fún ẹ̀sùn wípé wọ́n jẹ́ ìyá mi afúyẹ́ gẹ́gẹ́ níyẹn ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jáde, Wọ́n ní àwọn ọ̀dọ́ tí inú ń bí lágbègbè Konshisha ní ìjọba ìbílẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Benue ni wọ́n ti fi àwọn méjì wọ́n rì wọ́n mọ́lẹ̀ lóòyẹ̀. Ẹ̀sùn wípé wọ́n jẹ́ àjẹ́ òun ni wọ́n fi kàn wọ́n, tí ó sì ṣe àkóbá fún ọkùnrin kan tí wọ́n pè ní Henry Nwaka àti ìyàwó rẹ̀ tí wọ́n ní ọmọ kan lọ́wọ́ tó jẹ́ wípé ọmọ ọlọ́sẹ̀ 2 péré ń lọ́mọ ọ̀hún. Nwaka ni wọ́n sọ wípé ó jẹ́ bàbá Henry, tí wọ́n sì ti nàka àléébù sí wípé àwọn ọ̀dọ́ yìí ní òun ti wá gbìyànjú láti lè fi ìwà àjẹ́ rẹ̀ kó lè fi kọlu àwọn míì lásìkò ìgbà tí òjò bá ti ń rọ̀. Nínú àwọn àlàyé èyí tí wọ́n kó jọ ni wọ́n ti sọ wípé àwọn ọ̀dọ́ ọ̀hún wọ́n mà kóra wọn ní ìpàǹpá ò, tí wọ́n sì lọ bá Ìwákà àti àwọn tó kù tí wọ́n jọ ń wà papọ̀. Lẹ́yìn òrẹ́yìn ni wọ́n ní wọ́n fún wọn ní oògùn oorun lé tí wọ́n fi sùn fọ́nfọ́nfọ́n tàìfọ́n kó tó di pé wọ́n wá rì wọ́n mọ́lẹ̀ lóòyẹ̀. Nínú àwọn tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú rẹ̀ lágbègbè náà, ọ̀kan lára àwọn àgbààgbà tí wọ́n ń gbé lẹ́ka ọ̀hún, onímọ̀ ẹ̀rọ Bàbá Àgan, ń ló jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún léde fún àwọn ènìyàn, ìyẹn nígbà tí wọ́n lọ fi ẹjọ́ sun iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Konshisha, ìyẹn ní ìjọba ìpínlẹ̀ Benue, kí ọ̀rọ̀ ọ̀hún kó tó wáyé. Lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n sọ wípé wọ́n mú àwọn méjì ọ̀hún tí wọ́n wà níbẹ̀, wọ́n sì wú òkú àwọn ènìyàn èyí tí wọ́n ti sin ní òòyẹ̀ ọ̀hún. Ẹni tó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Benue, SP Sewuese Anene, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, tó sì sọ wípé àwọn afurasí méjì tí wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti mú, tí wọ́n sì ti taari wọn lọ sí ọ̀dọ̀ àwọn àjọ eléyìí tí ó mọ̀ ṣe ìwádìí lọ́rìn kìnìún nípa rẹ̀. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ènìyàn tí wọ́n ju 1,000 lọ ni wọ́n ti kó àti àwọn míì tí wọ́n jẹ́ aṣojú 21 láti orílẹ̀-èdè Sudan láti ọwọ́ àjọ ìṣọ̀kan ti ilẹ̀ Yúróòpù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń léde, ẹni tí í ṣe ọ̀kan lára àwọn ọ̀jìnmì nínú ọ̀rọ̀ ti ilẹ̀ òkèèrè fún àjọ ti ìṣọ̀kan àgbáyé, Josep Borrell, ló jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún léde, tó sọ wípé ní ọjọ́ Monday, ọjọ́ ajé òní, wọ́n ti kó àwọn bíi 21 tí wọ́n jẹ́ aṣojú fún ilẹ̀ àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù wálé láti Khartoum, eléyìí tí í ṣe olú ìlú ìpínlẹ̀ orílẹ̀-èdè Sudan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ń lọ, wọ́n ní ẹnìkan tó tún wá jẹ́ aṣojú gbòógì nínú àwọn tí wọ́n fi ránṣẹ́ láti apá ilẹ̀ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù náà ní òun náà ti kúrò lágbègbè ibi tó wà, ó sì ti ṣí lọ sí apá bòmíì ní orílẹ̀-èdè Sudan. Ẹ̀wẹ̀, àwọn bíi mélòó kan tí wọ́n lọ bíi 100 lára àwọn ọmọ orílẹ̀-èdè Faransé ni wọ́n tún ti kó kúrò níbẹ̀ àti àwọn míì láwọn orílẹ̀-èdè míì bẹ́ẹ̀. Borrell wá sọ wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ ara àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù ni wọ́n pawọ́pọ̀ tí kálukú wọ́n fi gbìyànjú láti kó àwọn ènìyàn wọn. Ní báyìí, láti bí ọjọ́ Ẹtì Friday, wọ́n ní àwọn tí wọ́n lọ bí 500, ìyẹn 1,500 ènìyàn ni wọ́n ti kó kúrò lágbègbè Khartoum ọ̀hún láti nǹkan bí ọjọ́ 15 oṣù ìkẹrin ọdún 2023 tí ìjàgùdù ọ̀hún ti ń wáyé. Èèyàn tó ti ń lọ bí 420, 420 ènìyàn, òun ni wọ́n ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra ní ìfọ́nà ìfọ̀ṣù, tí àìlóǹkà àwọn ènìyàn ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún tí wọ́n sì ti farapa nínú ìjàgùdù tó wáyé, eléyìí tí àjọ ìṣọ̀kan àgbáyé tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀. Pẹ̀lú ìbẹ̀rù yìí ń ló jẹ́ kí àwọn ènìyàn láti àwọn orílẹ̀-èdè kó wá wọn kí wọ́n máa gbìyànjú láti lọ kó wọn, wípé àwọn ológun àgbà ọ̀jẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Abdel Fattah al-Burhan àti igbákejì rẹ̀ Mohamed Hamdan Daglo, tí àwọn méjèèjì tí wọ́n jọ ń gbé pẹ́rẹ́kí kaná lójú ara wọn láti lè mọ̀ ta ni yóò jẹ́ ẹni tí ó máa mọ̀ darí agbègbè ọ̀hún lásìkò yìí. Lábẹ́ ìròyìn eré ìdárayá, Odion Jude Ighalo, atamátàsé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, gbábọ́ọ̀lù lọ́wọ́ wájú fún ikọ̀ Al Hilal, ló ti ń yọ̀ tó ti ń jó pẹ̀lú bí ikọ̀ rẹ̀ bí wọ́n ṣe wọlé sí ìdíje àṣekágbá ti Saudi Cup Final lásìkò yìí, nígbà tí wọ́n gbé pẹ́rẹ́kí kaná pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad tí wọ́n sì jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún orílẹ̀-èdè Egypt, Ahmed Hegazi, ń ló fi orí sọ bọ́ọ̀lù ọ̀hún wọlé sínú àwọn ilé ti ara rẹ̀ ní ọwọ́ sáà àkọ́kọ́ nígbà tí wọ́n ń gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Èyí ló sì fún Al Hilal ní àǹfààní láti lè jáwé olúborí. Ighalo bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ni wọ́n fi Luciano Vietto tí wọ́n fi rọ́pò rẹ̀ ní ọwọ́ ìsọ̀rí kejì.
Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, ẹni ọdún 23 yìí ń ló lọ sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ àti ojú òpó ìkànnì àjọlò rẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí pariwo káàkiri wípé àwọn jáwé olúborí láti lè gba Kings Cup final eléyìí tí wọ́n gbá ní orílẹ̀-èdè Saudi Arabia. Fún ìdí èyí, wọ́n ní eléyìí yóò jẹ́ ife ẹ̀yẹ gbòógì ẹlẹ́ẹ̀kejì èyí tí ó gbà pẹ̀lú ikọ̀ tí wọ́n ń pè ní ẹkùn ọ̀hún lágbègbè náà, The Lions. Al Hilal yóò kojú àwọn tí àwọn náà jọ gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ní ìdíje tí eléyìí tó kángun sí àṣekágbá, ìyẹn Al Nassr àti Al Wehda, nígbà tí wọ́n bá gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá fún ìdíje Kings Cup ti ọdún yìí. Èyí lópin ìròyìn àgbáyé tó ti dé sétí ìgbọ́yín láti ìkànnì BGI TV. Ká tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. A ti kà á sétí ìgbọ́yín wípé Ọ̀jìmì, ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ògbóǹkangí nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, tó tún ti fìgbà kan rí jẹ́ alámòjútó fún ọ̀rọ̀ ìròyìn, àṣà àti ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Niger, ti sọ wípé ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yóò mọ̀ ké tẹ̀lé aláṣẹ Muhammadu Buhari. Bákan náà, àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn aráàlú ti nàka àléébù sí Màlàmí fún dídarí aláṣẹ Muhammadu Buhari sígbó lórí àwọn ìpinnu tó ṣe lórí epo rọ̀bì. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìkànìyàn àti ìkálé fún orílẹ̀-èdè wa Nàìjíríà ti fọnmú lórí ìròyìn òfegè tó jáde láti ẹnu ọ̀kan lára àwọn òṣìṣẹ́ wọn tó ń sọ wípé ojú òpó wọn ò ṣiṣẹ́ dáadáa ní ò jẹ́ kí wọ́n tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí yóò jẹ́ alámòjútó àti àwọn tí yóò jẹ́ alákòóso fún òǹkà èyí tí wọ́n bá mú jáde fún ti ètò ìkànìyàn ti ọdún yìí. Lábẹ́ ìròyìn ilẹ̀ òkèèrè, àti mú wá sí ti ìgbọ́yìn pé àwọn ènìyàn tí wọ́n ju 1,000 lọ ní àjọ ìṣọ̀kan ti ilẹ̀ Yúróòpù tí wọ́n ti kó wọlé padà sí orílẹ̀-èdè kó wa wọn nínú ìjàgùdù tó ń wáyé ní orílẹ̀-èdè Sudan. Agbábọ́ọ̀lù atamátàsí ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ Al Hilal ti ń yọ̀ lásìkò yìí pé àwọn ti yan yọ bọ́ sí ìpele eléyìí tó jẹ́ àṣekágbá lẹ́yìn tí wọ́n fi ìyà jẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ìyẹn Al Ittihad, pẹ̀lú àmì ayò 1-0 tí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún fi parí. A ò ní rí jù báyìí lọ lórí ìròyìn àgbáyé láti ìkànnì BGI TV. Fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn àti àlàyé, ẹ lè tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, ìyẹn Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ìkànnì afàwòrán bánidọ́rẹ̀ẹ́ wa gbàgede ìmọ̀_22, lójú òpó ìkànnì YouTube wa Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún ìpolówó ọjà yín tàbí láti ṣe àkálẹ̀ àwọn fọ́nrán ayẹyẹ èyíkéyìí tí ẹ bá ṣe, ẹ lè tẹ̀lé wa pẹ̀lú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́rí tó ń lọ lójú fọ́nrán yìí. Títí dìgbà míì tá láǹfààní àti pàdé, Olóyè Adéolú Dámilọ́lá Josephs ló kọ́ mi. Ire o.